Àmọ̀tẹ́kùn tẹ ọ̀rẹ́ méjì tó ń digunjalè lọ́sùn. Ọwọ́ ẹ̀ṣọ́ ààbò ilẹ̀ Yorùbá tí a mọ̀ sí Àmọ̀tẹ́kùn ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun ti tẹ àwọn ọ̀rẹ́ méjì kan tí wọ́n sọ pé wọn kò ní iṣẹ́ méjì ju ìdígunjalè lọ, tí wọ́n sì ti ń kà bòròbòrò. Ṣẹ́gun Ajayi àti Sunday Adédọjà ní àwọn ọ̀rẹ́ méjì náà tọwọ́ pálábá wọn ṣẹ́gi pẹ̀lú ìbọn ìléwọ́ ẹlẹ́nu méjì nílùú Mọdákẹ́kẹ́. A gbọ́ pé àwọn méjèèjì yìí ni wọ́n ń da àlàáfíà ìlú Mọdákẹ́kẹ́ àti agbègbè rẹ̀ láàmú nípa ìwà ìdígunjalè wọn kó tóó di pé òkété wọn kò ráàyè bọ́rù. Ẹni ọdún 27 ni wọ́n pe Ajayi, nígbà tí wọ́n sọ pé ẹni ọdún 37 ní Adédọjà. Nígbà tó ń fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fáwọn akọ̀ròyìn, ọ̀gá àgbà fún iléeṣẹ́ Àmọ̀tẹ́kùn nípìnlẹ̀ Ọ̀ṣun, Benedict Akànní, sọ pé ọwọ́ àárọ̀ lọ́wọ́ tẹ àwọn méjèèjì lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé tó kọjá yìí lẹ́yìn olóbó tó tẹ àwọn lọ́wọ́. Ó ní báwọn kan ṣe ta àwọn lólobó ni àwọn ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ láti rọ́wọ́ tó wọn, tó sì ní àwọn gba ìbọn ìléwọ́ lọ́wọ́ wọn. Bákan náà ló sọ pé àwọn méjèèjì yìí ti lọ sẹ́wọ̀n rí tẹ́lẹ̀ lórí ìwà ọ̀daràn, ṣùgbọ́n tó ní wọn kò tún jáwọ́.